Bá fẹ́ rí àrísá, irú àwọn ìyá tí mò ń sọ lórí platform mi, àwọn ìyá àjàrà búkà, àwọn abíyágbá, àwọn òbí tó fi ń ṣépè fóbìí. Ẹ lọ wo fíìmù Oore Ọ̀fẹ́. Ẹ mọ́ mind voice mi o. Àǹtí mi dáadáa kan náà fi sísàlẹ̀ comment mi pé ṣé mo ti wò ó. Lèmi náà bá gbéra ó di YouTube. Mo bá rè wo fíìmù. Yóò yé yékéyéké irú àwọn òbí olórí ibú tí mo ń sọ lórí ìkànnì. Wọ́n sì lo ọmọ lò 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 lò. Wọ́n sì bá ayé rẹ̀ jẹ́. Tí ìbá wa sí ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run nínú ayé rẹ̀. Àìmọye ọmọ mélòó lòbí ti lò báun tí ò ní second chance. Ọmọ mélòó lòbí mi ti lò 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 báun tó jẹ́ pé bẹ́ẹ̀ náà láyé rẹ̀ bàjẹ́ sí. Kò lè jẹun gidi, kò lè wọṣọ tó dáa. Wọ́n kàn sáà rí wípé iṣẹ́ la rí ni, ọwọ́ ń ká kò. Àbúrò sanwó school òun ni. Ẹ̀gbọ́n tí ń fún yàn lóyún lọ́dọọdún òun ni. Ìyá náà gbowó mọ̀dámọ̀dá, owó klọ́ọ̀bù, owó àjọ, owó gbá, owó àwo, òun náà ni. Sọmọ obìnrin wá sáyé wá ni. Sọ sáyé wá ni. Ìròyìn kò tó àfojúbà. Tẹ́ ẹ bá fẹ́ mọ definition àwọn ìyá tí mo máa ń preach lórí kíní, ẹ lọ wò ó. Ẹ lọ wò ó kẹ́ ẹ wá fún mi lábọ̀. Ah! Ah! Ìyá ń ṣe débi wípé wọ́n fi pe ọmọ pé ó rẹ̀ ó wà lọ hospital, wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ fún o. Ọmọ tó fi gbé dúkìá rẹ̀ ó rè gbé ta. Nígbà tí ó dé, party ló ti bá yà. Party ló ti bá yà tí gèlè ìyá tó báyìí pẹ̀lú makeup lójú. Pẹ̀lú makeup lójú. Ah! Àwọn ìyá kan wà tó jẹ́ wípé ah! Kò yẹ kó ọmọ tí ẹ̀ tara wọn jáde rárá rárá. Ọlọ́run ló mọ bí ṣe ń pín. Torí àwọn tí ó kanlẹ̀ sí kẹ́sìgì ọmọ tí wọn ò ní dọmọ láàmú. Ọlọ́run ló mọ bí ṣe ń tó o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ kí ọ̀rọ̀ mi ó yé dáadáa nípa àwọn òbí, àwọn ìyá àyà, ẹ lọ wo Oore Ọ̀fẹ́ òun. Yóò yé yékéyéké. Definition àwọn òbí kan nù. Definition àwọn òbí kan nù. Ó ní agbára. Ẹ rè wo Alhaji Kẹ́rí iná. Ẹ bá like, comment, share. Dàbọ̀.